Àbá o, ó bójú yìí.
Ara mi mọ́ sà.
Ah, mo ti rí ẹ stadium rí náà. Ah, orí bóyá rí ni ojú alúwẹ̀. Anyway, kí lè wá ṣe ń bí?
Let's go, let's go, let's go.
Excuse me, mo ń bèrè pé ta lẹ wá wò ń bí? Mo ń gbá mọ́tò. Ṣé wọ́n ta lẹ wá wò ọ̀nà tẹ fẹ́ wò kọjá múlíká ni? Àdẹ́gbẹ́ ọ̀ lọ́wọ́ yín, ìwà torí pé o lo ìgò rú spẹ́tíkù mi, o ò lè dáhùn ọ̀rọ̀, ò ń gbá mọ́tò fẹ́ máa wọlé.
Ẹ má bínú sà. Ṣe rí, ẹ jẹ́ ká gbà pọ̀mọdé ló ń ṣe mí. Owó rọ̀ǹkẹ́ lògò kémi náà tún lògò, ẹ má bínú.
It's better.
Múlíkà la wá wá.
Múlíká lẹ wá wá ní lẹ lẹ́ẹ̀fà lẹ́ẹ̀fíà àdá lálẹ́ gàràgà. That stupid girl, look, let me tell you one thing. Ẹ ò lè bá abẹ́ bá. That's right. Very rude a girl. Múlíká rude gan. Dó èmi náà ti ń wà dẹ láti dín pẹ̀lú ẹ̀. Mi ò mọ̀rú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, kẹ́yìn customs kẹ́ tó wá wálé o.
Custom kọ́ ni wá, we are police officer.
Ẹ ọ̀sán ọlọ́pàá ni. Sorry. So Múlí ẹ lè bá lé lọ́sàn, especially ọ̀sán, but area bí tó máa ń rìn sí gbogbo ẹ̀ mú mọ̀.
Good. Ẹ kúkú ṣe yẹn fún ìjọba. Ẹ mọ̀ pé ìjọba ni ó ní ìdìmúlẹ̀, so tẹ bá dẹ̀ ṣe, mo promise pé ohun tí ìjọba máa fún yín o, ẹ̀yin gan inú yín máa dùn.
Máa mú yín dé gbogbo bẹ̀, kò sí wàhálà. Ẹjọ́ tẹ bá fẹ́ mú, ẹ jẹ́ kí n mọ̀, máa mú yín débẹ̀. Ọmọ torí ẹ ti dàrú.
Ẹ ṣe yẹn fún wa sìn kẹkọ̀ọ́ mú wa débẹ̀, kí mọ̀ kẹrùn wá lọ́wọ́.
No, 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 no. Ṣé láti mú yín lọ tí Múlíká wà? Àyè máa lé díẹ̀, èmi lọ sí meeting, mo ní meeting. Oh, sorry, mi wà pé mi ò lo aago.
Ẹ kẹ́yìn kan mú wa débẹ̀ kẹ́dẹ̀ máa lọ meeting tí ní.
Ẹ mọ́tò dà, ẹ gbé mọ́tò wa kẹjá lọ.
Ẹ mọ́tò wa lélẹ̀, so ẹ já lọ.
Mọ́tò yìí ni.
Mọ́tò wa ní ṣe mọ́tò.
XT 772 ilẹ̀ gbé wa.
Bẹ́ẹ̀ ni ọ ní.
Ṣé inú ẹ̀ náà ni màá wọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni sà, mọ́tò tàbí wa ni.
Kí ló ṣe mú mọ́tò yìí?
Ẹ àṣẹ mọ̀ pé mọ́tò ọlọ́pàá ni, mọ́tò tá a máa fi ń lé àwọn ọ̀daràn ni. A ti fi gbá gírí bó ṣe wà, a ti fi sọ odindi lérí àtúntò ṣe ni tó fi wà báyìí.
Wọ́n dẹ̀ design mú yẹn bíi Kampala.
Mọ́tò tá a fi ń gbé jáde tí wọn kì í fi mọ̀ ọlọ́pàá ni wá ni.
Ẹ̀kan fi ń disguise. Tí mo rò pé ẹ máa ní mọ́tò tí máa jókòó sínú ẹ̀, tí a máa blow sí rìn tààkùn tààkùn, tó máa mọ̀ pé èèyàn kan mú yín lọ síbì kan. Ní aláìláìláì àkànná, èmi ò lè wọnú mọ́tò wèrè báyìí.
Ẹ tó bá jẹ́ ẹ sà, ọgbọ́n tó wà tá a tó ń dá sí eléyìí náà, ṣé tá a bá gbé àwọn èèyàn pàtàkì tí wọ́n fẹ́ ran ìjọba lọ́wọ́, tó bá yẹ pé nínú mọ́tò yìí la gbé wọn sí, ó tún lọ́gbọ́n tá a máa ń dá. Tá a bá ti lọ sí, máa da pọ́ńtà yẹn lẹ̀, wọ́n máa ṣe wọ́n máa sọ pé ah, èèyàn gidi kan ó ní láti wà nínú mọ́tò yìí pẹ̀lú àwọn ọlọ́pàá.
So wọ́n á lè mọ̀ pé mo wà nínú mọ́tò àbí tí mo mú yín lọ síbì kan. Ok, ẹ jẹ́ mú yín lọ. Ẹ ṣílẹ̀kùn kí n wọlé. Tó ti yá àbí?